Good morning, everyone. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa. Koiki Media, bringing the world closer to your doorstep. Ìdí pàtàkì tá a ṣe wá láàárọ̀ yìí ni wípé a fẹ́ wá gba àwọn èèyàn wa níyànjú wípé ká má jẹ́ kó sú wa, ká má dẹ̀ jẹ́ kó rẹ̀ wá àti fẹ́ débi tá à ń lọ. Wọ́n ní àwọn àgbà bọ̀, wọ́n ní asáré tètè kò ní kọjá ilé. Arìngbẹ̀rẹ̀ náà ò dẹ̀ ní sùn sọ́nà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ ká túbọ̀ ní àforítì, ká dẹ̀ ní àfọkànsìn. Ìlérí wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation á wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ má jẹ́ ká relent. Àsìkò tá a nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn lélẹ́yìí nípa ìfọkànsìn, àforítì, ká bọ́ta tó bá dìgbà tá a bá fẹ́ ṣe ìwọ́de, ká bọ́ta lọ́lọ́pọ̀ yanturu. Agbára Ọlọ́run, Ọlọ́run á mú wa délẹ̀ ìlérí o. Gbogbo àwọn ìjọba amúnisìn, àwọn olórí wa, àwọn olórí burúkú tó jẹ́ wípé ìmọ̀tara ẹni nìkan ni wọ́n mọ̀. Wọn ò tí è mọ̀ pé bóyá ebi ń pa ọmọ nìkan kan bámúbámú làwọn yó ń ti wọn. Ọlọ́run á gbà wá, Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn. Torí bó ṣe wà yẹn, they don't even know maybe there are some people suffering somewhere, kò kàn wọ́n rárá rárá. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ gbárùkù tí ká jọ ṣe kó yanjú. So àsìkò tá dẹ̀ wá yìí, àsìkò ìgbáradì ni. Ẹ jẹ́ ká gbáradì. Even àwọn onígbàgbọ́ kan, wọ́n prophesy gan lọ́dún yìí pé don't let anybody deceive you that there is no war. Ogun ń bọ̀. Kò sí bó ṣe máa rí. Ẹ jẹ́ ká gbáradì, ká lọ dira. Gbogbo àwọn protection àwọn baba ńlá baba wa, bàrẹ̀ tó gbé ti ẹ̀kọ́ sórí àjà, ẹ tètè lọ gbé. Bó jẹ́ ọtí ló ń jẹ, ẹ lọ máa fẹ́ ọtí lé lórí. Gbogbo àwọn òrìṣà tẹ bá ní nídìílé, ẹ lọ máa bọ wọ́n. Àsìkò ìgbèjà lélẹ́yìí, kán dìde, kán gbèjà wa. Kán má jẹ́ kí ogun Fúlàní àti èròǹgbà àwọn olójúkòkòrò olè, àwọn wọ̀nbílíkì wọ̀nbíà olórí wa tó jẹ́ pé wọn ò ro ọjọ́ ọ̀la, èní nìkan ló ń rò. Tó jẹ́ pé bí wọ́n ro ọjọ́ ọ̀la ni wípé, ah, ìwà táwọn ń wù yìí, hey, situation wo ni ìlú yìí fẹ́ wà ìgbà táwọn fúnra wọn bá lọ? They won't be doing all this shit they are doing. Ìmọ̀tara ẹni nìkan ni wọ́n mọ̀, tí wọ́n nìkan ni wọ́n ń ṣe. Kó ti dá fáwọn nìkan àtẹ́bí wọn. Àwọn tó kù ò bá máa tọrọ jẹ, kò tí ẹ̀ kàn wọ́n. Àwọn dẹ̀ wá ń ro tí wọ́n ní Ọlọ́run náà dẹ̀ ṣe tiẹ̀ lókè. Agbára Ọlọ́run, a ní kúkú ní tọrọ jẹ lọ́wọ́ wọn. Agbára Ọlọ́run, ìlú yìí dẹ̀ máa dá. Ìlú yìí máa dá lágbára Ọlọ́run. So ẹ jọ̀ọ́, à ń rọ àwọn èèyàn wa ní gbogbo tẹ̀yin tí ilẹ̀ wa ń bí àtàwọn tó wà ní diaspora náà, tẹ̀ ń ṣọwọ́ sílé, tẹ̀ ń bá wa ń lọ tọkàntọkàn, tọkàntara. Ọlọ́run á ti everybody lẹ́yìn o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká túbọ̀ ní sùúrù. Ẹ jẹ́ ká túbọ̀ ní sùúrù. Wọ́n ní gidigba ò ṣílẹ̀kùn ẹni tó bá ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́. So tá bá dẹ̀ ṣe bó ṣe yẹ ká ṣe, á lè rí bó ṣe yẹ kó rí. Àdá iná, wọ́n ní kò kí ń ṣíwájú, ó máa ń kẹ́yìn ni. Àbá dẹ̀ tí mọ̀ ká ti ní sùúrù. So ẹ jẹ́ ká máa ṣe sùúrù, ká máa ṣe lọ slowly and steadily. Bá ṣe ń ṣe yìí, ká má ṣe gìrìgìrì. So ohun tá bá dẹ̀ ṣe, tá bá fi kíkánjú ṣe kẹ̀ré, á dà ká má sọ ìmí. So ẹ jẹ́ ká túbọ̀ ní sùúrù. Bí èmi ṣe wà yìí kàn ṣe mí bí ẹni pé kí èmi gan kàn tí ẹ̀ jí lọ́jọ́ kan kí n kàn dẹ̀ rí wípé wow, àti gbalẹ̀ bàbá wa àti ní Yorùbá Nation lọ síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká túbọ̀ ní sùúrù. Ẹ jẹ́ ká túbọ̀ ní sùúrù. Ẹ jọ̀ọ́, ká dẹ̀ máa fi àdúrà máa ran Yorùbá Nation yìí lọ́wọ́. Kò sí ohun tí àdúrà ṣe tì o. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ lóríṣà ńlé náà, ẹ lọ fún òrìṣà yín lóúnjẹ o. Wọ́n ní ká fi ọwọ́ wẹ ọwọ́, òun lọ́wọ́ fi ń mọ́ o. Tá bá fi ọ̀tún wẹ òsì, ká tún fi òsì náà wẹ ọ̀tún, òun lọ́wọ́ máa fi mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, onígbàgbọ́ nìkan ò lè dá ṣe. Mùsùlùmí nìkan ò lè dá ṣe, babaláwo nìkan náà ò lè dá ṣe o. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ gbé Yorùbá Nation yìí débi tá fẹ́ kó dé. Àti pé àwọn kan tún sọ pé bóyá Yorùbá Nation is meant for oníṣẹ̀ṣe alone. No o. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà nẹ́. So Odùduwà, ilẹ̀ Yorùbá náà ni. So ẹ má jẹ́ kí ìjà ẹ̀sìn kí yẹn tún máa fà wá padà sẹ́yìn. No, let us proceed. Ẹ jẹ́ ká progress. Progression yẹn gangan ní ká máa fight fún. Ká jọ fọwọ́sowọ́pọ̀. Ọlọ́run á mú wa délẹ̀ ìlérí láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run á bá wa ṣe gbogbo nǹkan tá à ń rò ní dáadáa. Ọlọ́run á ṣe fún wa. Gbogbo ẹ̀yin tẹ̀lé náwó tẹ̀ nára náà lágbára Ọlọ́run. Àbùdí ní tomi olókun, àbùdí ní tomi ọlọ́ṣà. Gbogbo ibi tẹ̀ tí ń náwó owó náà, tẹ̀ tí ń mú owó náà jáde. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe vest, ẹ̀yin tẹ̀ ń mobilize àwọn èèyàn, pé bóyá nípa transportation, many many everything, all that. Ọlọ́run á pèsè fún yín. Gbogbo ibi tẹ́ bá wà, Ọlọ́run á fi ìdẹ̀rùn bá yín. Ẹ̀ ní mọ̀ nira, ẹ̀ ní mọ̀ ṣe, ẹ̀ ní táwọ́ náà o. Lágbára Ọlọ́run, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Gbogbo àwọn agbátẹrù struggle yìí náà, bàbá wa Banji Akíntóyè, Ìgbòho, bàbá wa Ìgbòho Òòṣà, gbogbo yín pátápátá àtàwọn tí a dárúkọ wọn pátápátá, gbogbo yín la kí tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, a kí yín tológun tológun. Ẹ ṣé àdúpẹ́, Ọlọ́run á tì wá lẹ́yìn o. Àwọn tó nílẹ̀ á tì wá lẹ́yìn o. Onílé á tì wá lẹ́yìn, onílé ò ní kọ́ ohun gbogbo wa o. Ọlọ́run á ṣe, Ọlọ́run á bá wa ṣe ní rọrùn. Ká túbọ̀ máa fọkàn sí, ká máa sọ fún àwọn èèyàn wa, Yorùbá nation must stand. Yes, ó ti wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run. Olúwa ti bá wa gbé embargo lé. Yes. So àwọn government wa gan, àwọn gan ti ń mọ̀ lára báyìí. So they can't just talk. They know what we are doing. Wọ́n ti mọ̀ nǹkan tá à ń béèrè fún, self-determination. There is right to self-determination. It's not an offence. Kì í ṣe crime. Kì í ṣe ẹ̀ṣẹ̀ rárá. Wípé àwa ò ṣe Nàìjíríà mọ́. A fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àìmọye àwọn orílẹ̀-èdè tó dá dúró lẹ́ni tí ò tiẹ̀ tóbi tó ilẹ̀ Yorùbá rárá. Ilẹ̀ Yorùbá fẹ̀ gan. Ilẹ̀ Yorùbá fẹ̀, a fẹ̀ gan. Ọlọ́run dẹ̀ kẹ́ wa. A nílẹ̀, a ní ohun àmúṣọrọ̀. So bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yà ẹ̀mí àti Haúsá àti Ìgbò, gbogbo wọn náà ló ní ohun tọ́lọ́run dá sílẹ̀ oníkálukú. Ẹ jẹ́ kó oníkálukú ká dánmú ìyá wa gbé. Yes, ká develop ilẹ̀ wa fún ara wa. So ìgbà tí a bá pín, everybody bá wà lọ́tọ̀ọ̀tọ̀, nǹkan tí ò tó ó máa ṣẹ́kù nígbà yẹn. But now, nǹkan tó wà nílẹ̀ kò tó gbogbo wa pín. Even gan pàápàá, kó kúrò ní Tinubu tó lóun fẹ́ ṣe president, kó bọ́ sórí bàbá Ọbásanjọ́ gan pàápàá, kò lè tòrò ìpè kọ́, because nígbà tá a bá ní nǹkan bíi 20 fún èèyàn bíi millions, báwo la ṣe fẹ́ pín? Èèyàn kan ò lè dúró ní méjì méjì láéláé. Kò sí bó ṣe fẹ́ ṣe. So táwọn kan bá lọ kan lọ ń wò pé àwọn tó ń pè fún Yorùbá nation pé gbádà ìkodò. Irọ́, we are not fighting for war. Kì í ṣe pé bóyá nǹkan tá à ń jà fún kì í ṣe nǹkan tó yẹ ká jà fún. Nǹkan tó yẹ ká jà fún ni, nǹkan tó yẹ ká jà fún ni láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà, kò sóhun tó ń pè ní Nàìjíríà. Àwọn òyìnbó tó kó wa lẹ́rú náà ló so wá pọ̀. But now ojú wa ti là. At least Nigeria now is maybe 60 or 50 something years now. So tí ò dé sí àyípadà, tó jẹ́ wípé Ọlọ́run má jẹ́ ká ní nǹkan ń le sí ni. Ó dẹ̀ yẹ kó máa dẹ̀ sí ni. Kàkà kó sàn lára ọmọ ìyá jẹ́ fún gbogbo ọmọ ẹ̀ ń bóbìnrin. Kí wá ní essence of being together tí ò sí progress, tí ò sí dùnnú? Eh? Kò mí tí ẹ̀rù pé ọmọ kan lè wò pé I'm happy to be a Nigerian. I'm happy, mo wà, inú mi dùn pẹ̀lú ìlú tí mo wà. Irọ́ ni. Tí bá rí visa Canada mo ṣe wà, mi tí ẹni dágbére kí n tó máa jápa ni. Torí wípé màá máa wò pé àti bá dọ̀hún yẹn, bó ti ẹ̀ jẹ́ iṣẹ́ ni mo ṣe, tí mo lọ ṣiṣẹ́, wọ́n á fún mi ní owó mi. Àmọ́ ń bí báyìí, there are some states here in Nigeria tó jẹ́ pé tí wọ́n bá gbà ẹ́ síṣẹ́, tí wọ́n bá sign pé okay, wọ́n máa fún ẹ ní ₦50,000 lóṣù o. At the end of the day, owó tó máa bọ́ sí ẹni yẹn lọ́wọ́, ẹni tí wọ́n sọ pé wọ́n máa fún 50K yẹn, tó bá rí 20 sí 10 gbà, ó máa máa dúpẹ́ ni. Ẹ lọ bèèrè dáadáa, mi ò ní dárúkọ state yẹn. A confirm lẹ́nu àwọn tó ṣẹlẹ̀ sí gangan ni. Yes. Tí ìdẹ̀ ń ṣe èèyàn kan, tí ń ṣe méjì. Ẹ̀yìn yẹn mo tún wálé sí ìsàlẹ̀ ọya ń bíbà tí mo tún béèrè lọ́wọ́ èèyàn pé à, mo gbọ́ báyìí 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 nípa state yẹn, wọ́n ní lóòótọ́ ni, ẹni yẹn ò parọ́. So kí ló dé? Ṣé ẹni tó níyàwó tó lọ́mọ ńlé, kí ló fẹ́ fi ₦10,000 ṣe? Ẹ jọ̀ọ́, tí bag rice ti ń lọ bí ₦40,000 sìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Yorùbá nation ló lè ṣe o. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kógun kó jà wá o. Gbogbo àwọn akọni náà tó ti kú sórí struggle yìí náà, Ọlọ́run á dẹ̀lẹ̀ fún wọn. Á bu iyẹ̀pẹ̀ bu, á nu iyẹ̀pẹ̀ burúkú lójú wọn. Á di àwọn ẹbí wọn mú. Á tù wọ́n lọ́kàn agbára Ọlọ́run.
Àní rátẹ̀yìnkù mọ́ àtúnírúkú ọ̀dọ́ mọ́ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Ah, òótọ́ ni, enough is enough o. I swear to God Almighty, enough is enough. Enough is enough. Gbogbo nǹkan, ah, ẹ wò, èèyàn kan lè máa sunkún lójoojúmọ́ ni because I went to the market yesterday. Mo fẹ́ ra eléyìí, oye báyìí, ha, ha ni mo kàn ń ṣe. Mo fẹ́ ra eléyìí, oye báyìí, ha. Mo fẹ́ ra eléyìí, oye báyìí, ha. I don't have choice. Nígbà tí mi ní lọ jẹra mi nílé, torí wo òde ní káṣọ sẹ́nu. I have to pay. Owó tó yẹ kó fi bí oṣù kan ná tó ti ń fọjọ́ 3 ná. But síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kí la fẹ́ ṣe? Ta la fẹ́ lọ question? Kò sí. Nígbà tí gbogbo transportation ibi tó ti ń gbé yín 200 tẹ́lẹ̀, tí yẹn di 500. Àwọn tó dẹ̀ ń gbóúnjẹ bọ̀ láti ibẹ̀ pé wọ́n fẹ́ wá tà àbí foodstuff, àwọn náà fowó lé epo ìyẹn wọ́n. Omi ti di ₦20. Hey. Ah, ọmọ. Ẹ wo, ìyà ń jẹ àwa Nàìjíríà o. We are suffering in this country o. I swear to God, kì í ṣọ̀rọ̀ ẹni rárá. Ìyà ń jẹ wá. Pure water ₦20. Pure water ₦5 gbà kan. Tó 60 cl ló ń tà ní ₦5 gbà yẹn o. Nsìn, is it not 40, 50 cl lọ́dẹ̀ ń ṣe ń sìn? Ọdẹ tó ń tà yẹn ní ₦20. Àfọyín ní méjì ₦15. Coca-Cola ń sìn, wọ́n tí wọ́n máa mu Coca-Cola, wọ́n máa ní ₦200. ₦200. Jesus, kọ́lọ́run ṣá, kọ́lọ́run intervene. I swear to God Almighty, kọ́lọ́run kó bá wa intervene nínú ọ̀rọ̀ yìí. Ká everything kó kànra lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ jẹ́ẹ́jẹ́, kí everybody ra máa lọ jẹ́ẹ́jẹ́ jẹ́ẹ́jẹ́. Torí tí ò bá lọ jẹ́ẹ́jẹ́, ah, wàhálà máa ṣẹlẹ̀. Wàhálà máa ṣẹlẹ̀ o. Kó má lọ di pé àwọn obìnrin gan la máa ní ó yá, ẹ jẹ́ ká lọ ṣígun o. Ọlọ́run á bá wa ṣe o, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Everybody náà ní gbogbo kíní yìí mú lọ́kàn Ọlọ́run, because things are not going as it is supposed to be. Kò lọ bó ṣe yẹ kó lọ rárá. Kò lọ bó ṣe yẹ kó lọ rárá. Nǹkan tó yẹ kó máa wálẹ̀ sí, ó ń lọ sókè sí ni. Epo ń sìn tí wọ́n, epo ń sìn lé lọ́lẹ̀ epo ₦30,000 keg epo. Ẹni bá máa ra keg epo ń sìn 30K ní gàrí. Lẹ́yìn pé 10,000 lọ ta báàgì gàrí. Àdá, Ọlọ́run á bá wa ṣe. Ojú ò ní tì wá. Àkúkú ní kábàámọ̀ pa wá sáyé yìí. Àṣàyé wa, ìlú la ṣì wọ̀. Yes, ká ní mo ti mọ̀ ń gbà yẹn ni. Oníbodè máa ti ní à, wá jù mí sí Naija, a máa mú mi lọ Canada. But síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ ṣá, mi ò tiẹ̀ blame ara mi pé mo wá sáyé yìí because I know my purpose of coming to this life. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Nigeria is dead. Yes, Nigeria is dead. Nigeria is dead. Nigeria is dead. Nigeria is dead. Nigeria ti kú, kọ́dẹ̀ sìn ló kù. Ìbọn náà lọ ti jọ ń bára wọn pò yẹn pé kò ní síbò ní 20 ní February. Wọn ò tí ì mọ nǹkan tán wọn. Wọ́n rò bá àwọn èèyàn gọ̀ ni. Àwọn tó gọ̀ sí gan o. Àwọn tó gọ̀ sí gọ̀ tó lè jẹ́ pé àtẹnujẹ ló ń ṣe wọ́n. Tó yìí ń gbèdì tẹ̀lé wọn tó wọn máa jó gbẹgbẹgbẹ dìdì. Àánú àwọn ìyá yẹn kàn máa ń ṣe mí gbà mí ni. Tí bá rí wọn pé ẹ̀yin ìyá yìí, ṣó yẹ kẹ́ tún máa tẹ́yìn sílẹ̀ kẹ́ máa jó tẹ̀lé wọn? Táwọn ọmọ yín tán kàwé tí wọn ò ríṣẹ́ ṣe. And none of these stupid people tẹ́ ń tẹ̀lé yìí, tó bá wọlé tán lè dẹnu ọ̀nà ẹ̀ wípé ọmọ yín ń wáṣẹ́ tó máa bá yín wáṣẹ́ fún. Irọ́ ni. Lẹ́yìn kan sọ ajá mẹ́nu ọ̀nà, gbàtà ajá bá ti kọ́kọ́ ṣe gbogbogbò, kò ní ìdí kan sọ fún ẹ pé kó má wọlé. Ìwọ fúnra ẹ ló máa yú tán pé àbí ò dẹ̀ ṣe ibi tó lè wọ̀ mọ́. So tán dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún yín ọdún 4 tó tún dọdún kẹrin ẹ̀mí tó tún ní kẹ́ máa bọ̀ tẹ́yìn náà tún jó, tẹ́ tún jùdí òfò. Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run á ṣàánú àwọn obìnrin. So ó ti sú everybody. I swear to God Almighty. Kò sẹ́ni tí ó sú. Ẹ wo bí tẹ́ bá bí ọmọ kékeré gan pàápàá tó ti ń sọ̀rọ̀ pé, "Ah, are you not tired of Nigeria?" A sọ fún yín pé òun ti tire. We are tired. Ó ti sú wa. Ó ti sú everybody. Ojoojúmọ́ àti ẹ̀ wá gbọ́ ìró ayọ̀ mọ́ nínú lórílẹ̀‐èdè yìí lẹ́yìn wípé ayọ̀ fún yín á bímọ o. Lẹ́yìn pé wọ́n bímọ kò sí mọ́. Ah, wọ́n jíyàn gbé ń bí báyìí. Wọ́n jí èèyàn kan gbé ń bí báyìí. Èèyàn kan ṣáyàwó ẹ̀ pa. Ọkọ kan ṣe pádà. Kò tiẹ̀ wá sí ìròyìn ayọ̀ mọ́. Ah, Ọlọ́run. Ọlọ́run á bá wa ṣe.
Ọlọ́run bá wa ṣe, Ọlọ́run bá wa ṣe, Ọlọ́run bá wa ṣe, Ọlọ́run bá wa ṣe. Tí a bá ti wà united, tí ìmọ̀ wa bá ti jẹ́ ọ̀kan, tí a bá ti sora wa pọ̀, then a máa mọ ibi tá à ń lọ. So kò ní sí wípé àwọn olórí burúkú yẹn á bá wọn máa make jest of us pé à ṣé kò tán, kò lè tán di wa láéláé o, torí ìlú kótọ́kótọ́ táwọn ń lù fáwa, àwọn ló máa jó sí nǹkan wọn fúnra wọn lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. So a ní rí jù báyìí lọ lórí ètò yìí, a tún máa padà wá next time. So gbogbo àkórí ọ̀rọ̀ wa náà ni wípé let us stay strong, let us be determined. Téèyàn bá ti wà determined pé this thing sẹ́, I will do it, you will. Ẹ má jẹ́ kí wọ́n máa fi ẹ̀kọ́ máa tanná fún wa o. Nàìjíríà ò lè work, kò lè work, it can never work. Èpè kọ́, èpè kọ́, because seeing it from afar, ìgbẹ́ ẹ ti rí wípé ah, gbogbo táwọn people yìí ń dá yìí, bàbá tó lóun ń lọ ṣe president, Tinubu, ṣé tí health ẹ̀ ti ń fail? No, tell me, ṣé bàbá tí health ẹ̀ ti ń fail, tó ti di wípé bàbá ti lọ ń polongo PDP nínú party tiẹ̀, APC, God bless PD APC, tó ti ń wá bálá blue blue laba, tí bàbá ò bá tí ì gbọ́jà, ààrẹ ò tí ì lè ṣe pé kinní pé ó fẹ́ ṣe dáadáa. Ṣé drug addict la fẹ́ fi ṣe president? Ẹ jẹ́ ká rò dáadáa o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣì ń tì wọ́n lẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣì ń tì wọ́n lẹ́yìn, ẹ jáwọ́ o, ẹ jáwọ́ nínú àpọ̀n tí ó yan o, tí ó yọ, ẹ lọ gbómi lákaná o. So ìnákúnàá wọn pọ̀ lóòótọ́, ojoojúmọ́ ló ń fi Nàìjíríà ń yáwó. Kọ́lọ́run má tiẹ̀ jẹ́ kí China wá kó wa lọ́jọ́ kan, torí tí wàhálà China bá dé, ní rò pé China pọ̀ jù wá lọ o. Tán bá ya dé àdá, ẹni tí ò dẹ̀ jẹ́ gbìkẹ̀ ẹ lè kú gbì o. Àwọn tó ń jẹ nǹkan wọn náà lọ́ máa san bó ṣe wà nìyẹn, torí owó tó ń lọ ń yá kiri, nǹkan tó fi ń ṣe kókó ẹ̀ kò yéèyàn o. Àrà tún ṣe àrà yípadà Naija, wọ́n kọ̀ lọ ń yáwó, wọ́n ń pa pín, wọ́n ń ya, wọ́n ń pa pín. Oh my God! Oúnjẹ tó yẹ kéèyàn mẹ́fà jẹ, téèyàn kan bá jẹ, ẹ lè yó? Bẹ́ẹ̀ ni, kò lè yó. Ẹ rí wọn bá ṣe rí pẹ̀lú bá ṣe lówó tó yẹn, ẹ ò tí ó yẹ kéèyàn tún ti máa fail wọn. Though we are not God, but àti ẹ̀ láwọn nǹkan tó yẹ pé wọn ò tiẹ̀ lówó tó wọn, tó jẹ́ wípé with the little they have, ẹ ò tí wọ́n ṣe ń ṣe pé kínní, but tí wọ́n hàn, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ fún wa o, kò ní bàjẹ́ fún yẹ̀yìn èèyàn wa o. So Koiki Media, bringing the world closer to your doorstep. A ní rí jù báyìí lọ, a tún máa padà wá. Ó dàbọ̀, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.